Àbọrúbọyè nílé èèyàn máa wo ogbó ató, ogbó ẹ̀ làwòrì, ogbó àkókò nìkó fún gbogbo èèyàn máa wo, àlàáfíà fún gbogbo èèyàn ọmọ Kìrìsìtẹ́nì, sàlámà àlékún fún gbogbo àwọn ọmọ mùsùlùmí, kò ní bàjẹ́ fún gbogbo wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí, agbélédafá agbẹ́yìnkùlé mọ yẹlò tó wù sànpọ̀n náà mo rò lápá bàbá pagúnjẹyẹ tí ó panijẹ a sì wà kù níwọ̀n níwọ̀n. Ojú Ọ̀rọ̀ TV, Ojú Ọ̀rọ̀ TV, Ojú Ọ̀rọ̀ TV, TV tó dáa lọ́pọ̀lọpọ̀ ni. Ẹ wò mí, bẹ́ẹ̀ bá fẹ́ mọ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré, ẹ lọ sí Ojú Ọ̀rọ̀ TV, ẹ subscribe, ẹ comment. Mo fi Elédùmarè mo fi búra fún yín, kò sí nǹkan tẹ́ ẹ wá lórí TV tẹ́ ẹ rí. Ó yẹ kẹ́ ẹ mọ̀ mí dáadáa kó tó dòní o. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe báyìí báyìí. Ibi tẹ́ ẹ bá ti bá mi, ibi tó dáa ni Ojú Ọ̀rọ̀ TV, TV tó dáa lọ́pọ̀lọpọ̀ ni. Dákẹ́ntọ́kọ̀ ẹ̀ dá girigiri ní tọwọ́ ẹ tàrí ẹ ságara mẹ́ta ń tọ̀pẹ́ ọkọ̀ agbó agbó jẹ́jẹ́, àdá agbó agbó jẹ́jẹ́ nínú gbogbo igi tí ń bẹ lóko ọ̀pẹ nìkan ní pẹ́jù láyé àgbó ewu ń tọ́ná àgbórákọ̀rọ̀ ti gbìn ogbó àtó ogbó ẹ̀dùn ogbó àlàwòrì. Gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe síbẹ̀ pátápátá, tìyín ò ní ta, orí yín ò ní burú, ẹ̀ ní sàgbákò. Gbogbo tẹ́ ẹ bá ti ń dáwọ́lé báyìí, àmọ́ bọ́ sí ire. Ojú Ọ̀rọ̀ TV, ẹ bá wa subscribe síbẹ̀, kẹ́ comment síbẹ̀, ire o, kò ní bàjẹ́ fún yín.